Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń bá mi pàdé rèé, ẹ bá mi like, ẹ comment, ẹ share, kẹ́ subscribe. Àwọn ohun tí ẹ máa wò lórí ìkànnì yìí, òun ni àwọn ohun tí ó ń lọ láwùjọ wa tó sì máa kọ́ wa lọ́gbọ́n. Ẹ máa bá mi ká lọ.
Sí ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ sáré sọ̀rọ̀ ní pápápá.
Now, ṣe rí ẹ tó jẹ́ interim government yìí nígbà ayé Abacha, nígbà ayé Babangida, wọ́n sì ń ka orúkọ ẹ̀ mọ́ gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè. Ẹ ti débẹ̀, ẹ yẹ ti achieve nǹkan tẹ́ fẹ́ yá achieve. Ẹ ti jẹ́ lórí eléré orílẹ̀-èdè fún 4 years. The next thing ni pé ẹ mọ problem Nàìjíríà yìí pé kí yóò bá máa lọ lọ́tọ̀, kí yóò bá máa lọ lọ́tọ̀. Ṣé rí gẹ́gẹ́ bí ẹ ṣe mímọ́ tó sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan pé Haúsá àti àwọn Fúlàní àti Yíbò, wọ́n ní almost the same agenda. Lóòótọ́ ọ̀rọ̀ ni, because ojú àwọn Yíbò wà lẹ́kọ̀ọ́, bí kan gba Èkó, kán gba power Èkó, kí wọ́n gba Èkó lọ́wọ́ Yorùbá ni. De àwọn ibi tó dẹ̀ tó ń jẹ́ pé tó tún jẹ́ ilẹ̀ ọlọ́ràá fún wọn, kí wọ́n gbà nílẹ̀ Yorùbá, kí wọ́n máa ṣàkóso ẹ̀ láti ayé dáyé.
Ok, pé kí wọ́n kọ́ ṣáà máa lọ ṣá.
látàyè
Àwọn tó sọ pé táwọn bá ṣe kí àwọn máa lé Gbogbo àwọn ọba wa, gbogbo àwọn ọba wa ló máa lé dànù.
lọ. Kó ní kálukú máa lọ ná, kó ní kálukú tẹ̀ kó máa lọ ná. Tó bá tó bá pín, tá bá wà láyé ọ̀tọ̀, ẹni tó bá fẹ́ wá bá wa gbé, ó máa ní òfin tá máa fi jẹ́ nìkan tá máa fi dè wọ́n.
Ẹ ṣé gan. Ó máa ó máa ó máa tẹ̀lé òfin.
Miss Nikki, Miss Nikki, I just want to give you an example. Ṣé ṣẹ́rí ẹ mọ̀ kan ní ṣẹ́rí ní gbogbo aláwa bí àìká ń sọ ìwà tí Yorùbá ní tí kò dáa, tá dẹ̀ ń bára wa wí, tá dẹ̀ ń fèsì ara wa, ṣé yìí. Èmi ò tí ì rí lórí platform kan rí nípa àwọn Ìgbò wọ́n bẹ̀rẹ̀ sí fèsì àwọn kan ọmọ ìlú wọn, nǹkan tó wọn lórí wọn ń ṣe ò dáa, tàbí ọmọ Haúsá kan àbí Fúlàní kan tó ṣe. Nǹkan tó àfi Yorùbá yìí ti yàtọ̀ sí àwọn other tribes nìyẹn. Ṣé yìí ọmọlúwàbí ni wa, tá bá rí nǹkan tí kò dáa, á sọ, tá bá máa jà la máa jà.
A máa sọ
Ṣé yìí so nítorí lèmi fi ń sọ wípé tí any other tribe bá wá bí ẹ̀ tó náà bá condemn àwọn tribe wa, ṣé yìí wọ́n ní tí ojú ọkátá bá léwó, kò ń ṣẹnu ẹ̀dìẹ la máa ti gbọ́. Ẹ káwọn bára wa jà fúnra wa.
Ọ̀rọ̀ yín yé mi. Bàbá mi, Mr. Ọlá, Mr. Ọlá, mo fẹ́ ẹ jọ̀ọ́, ẹ mute Mr. Prince, Prince, please mute, please. Máa kan béèrè question kan nínú kínní, and nǹkan táwọn ọmọ Igbo máa sọ lélẹ̀, ẹ jọ̀ọ́, ẹ kàkà. Wọ́n ní, "Those Yoruba who married Igbo, will they break up?" That is a very good question. Now I want to answer you from my own perspective. Mo máa ń lọ sí àwọn platform ọ̀tẹ́pọ̀, àwọn Igbo máa sọ pé, "If Nigeria break today, you are saying Nigeria should break. So we that we now marry Yoruba people with Yoruba children and Igbo children. So where are we going? How are we going to separate?" That's to some Igbos that want to leave. That is one of their greatest fear. And let me break this down to you. Some of us that will live outside the country, most of our children have dual citizen. Ọmọ mi, mi ò bí sí ẹ bíbá mo bí sí, but mo gba ìwé Naija fún. Tí Yorùbá nation bá dá dúró lénìí, ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Ìgbò, tẹ́ jẹ́ pé bàbá àtìyá yín ọmọ Ìgbò ni, ẹ máa ní Ìgbò kíní yín mímọ́ kọtẹ Biafra whatever passport yín, àwọn ọmọ yín máa ní dual citizenship. It's not that complicated. It's common sense.
Òyìnbó tẹ̀lé mi Òyìnbó lèmi fẹ́ ṣọyẹ gbogbo ọmọ mi lórí dual citizen.
No, ẹ Ẹ ní sùúrù, bàbá mi, ẹ jọ. Ọ̀rọ̀ Yorùbá àti Ìgbò yìí, ṣó ti yẹ nǹkan tẹ́mi ṣe irú òyìnbó tẹ, irú nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé àwọn ọmọ Ìgbò yẹn, àwọn kan nínú wọn, one of the questions tó ń gbé wọn lọ́kàn ni pé àwọn táwọn ti fẹ́ Yorùbá tán ti bímọ, tọmọ wọn wá jẹ́ half Yorùbá, half Igbo.
Wọ́n ṣe ní ká máa lọ.
Mo máa ń sọ fún wọn, mo ní it's not a big deal. Ẹ̀yin ẹ̀tẹ̀ kọ́kọ́ máa lọ náà, ẹ kọ́kọ́ lọ gba ìlú yín náà, àwa náà máa gba ìlú tiwa. Ṣé wàá rí àwọn ọmọ yín, a lè sọ pé àwọn ọmọ wa náà half blood wa ni wọ́n. They will have the citizen, wọ́n máa gba títí ní Yorùbá, wọ́n dẹ̀ máa gba ti Igbo. There is no way around it. It's just common sense. Problem àwọn èèyàn dúdú ni pé a lot of us a máa ní problem, ẹ ní lè solve ẹ kàn máa rojọ́ ni. Common sense ni now. Ẹ̀yin tẹ́ bímọ sí abroad, irú àwọn sister wa, àwọn bọ̀dá tán bímọ sílùú òyìnbó, ṣé nísìnyí bàtà ọmọ yín bá fọwọ́ sí Nàìjíríà, ẹ lè fà fún, because ẹ̀yin ọmọ Yorùbá ní, ọmọ Nàìjíríà ní, ẹ lè fà fún àwọn ọmọ yín náà kán gba ìwé ẹ green kíní wa, citizen wa. Mo ṣe fọmọ mi náà.
Tí ọmọ tó ti kọ́lé síbí.
Mi ò dẹ̀ bí ọmọ mi.
Ok,
Àwọn ti kọ́lé sí Yorùbá.
Bàbá mi, mi ò dẹ̀ bí ọmọ mi sí Nàìjíríà.
Ẹ kúrò ẹ kúrò Ẹ kúrò lẹ́ o.
So what are you talking about? Àwọn ọmọ Ìgbò yẹn, ẹ má bínú, àwọn ọmọ Ìgbò yẹn, wọ́n máa ń sọ kíní yẹn gan.
Ṣé káwa náà gbẹ́nu sí mic?
Ẹ jọ̀ọ́, True Talk, ẹ jọ̀ọ́, can you mute, please?
Miss Nikki, Miss Nikki.
Àwọn ọmọ Ìgbò yẹn, wọ́n máa ń lo ọ̀rọ̀ yẹn to control the mind of other Igbo people. Mi mọ̀ bí ẹ get ibi tèmi ti ń bọ̀. Wọ́n máa ń fẹ́ lo ọ̀rọ̀ yẹn fi control mind wọn mẹ́kẹ́ where we dey go, we no dey go anywhere now.
Yes, mo get.
So kọ́ wá pa wá tán torí àwọn ti fẹ́ Yorùbá, àwọn ti fẹ́ Yorùbá, kọ́ wá pa wá tán.
Ẹ ti get ẹ. Ìgbà kan kọ́kọ́ fi business ṣe, wọ́n máa sọ pé táwọn bá fẹ́ lọ ẹ business àwọn kọ́. Ṣé ẹ̀yin tẹ́ wà ní àárọ̀ ọmọ Nàìjíríà tó ní business ní UK ni? Àárọ̀ ọmọ Nàìjíríà tó ní business all over the world ni?
You do your business.
Even ní UK, ní South Africa ńkọ́?
Even kan tí Yorùbá bá dá wà gan, Igbo sì lè wá ṣe business lọ́dọ̀, ó kàn máa follow rules náà lè lọ ṣe ìyẹn, ó ṣe big deal. Ṣé gbogbo mindset this very, ẹ má bínú pé ọ̀rọ̀ tí mò ń sọ ó ń ká mi lára ni o. I don't understand. Dúdú máa ní problem, ẹ ní lè face problem yìí kẹ́ fix ẹ once and for ẹ máa sá fún problem, ẹ máa rojọ́ problem yẹn, ẹ ní lè wà structure to be say, okay, oh, tí kíní ìbá tiẹ̀ máa délẹ̀, kí la máa ṣe? Ah, okay, a máa ṣe báyìí, a máa gbé ìgbésẹ̀ báyìí. You will not talk about it. All you be talking about, kì í ṣe ẹ̀yin mò ń bá sọ, mo kàn ń sọ generally ni o. Nǹkan tẹ́ wọn rọ ẹ, wọ́n ti gba ilẹ̀ wa o, wọ́n ti ṣe kíní kan o, wọ́n ti, you are not talking about solution. Yes, tí Nigeria bá pín, it's not gonna be easy, but let's talk about how are we going to move forward from there. People don't want to have that conversation, but they want to be stuck in fear. Fear náà fi ló ti wà nínú, nítorí nǹkan tó dẹ̀ máa jẹ ni. Àwọn politicians wa náà, the same thing. Nǹkan tó ń ṣe wọ́n náà ni pé tí Yorùbá bá kúrò ní Nàìjíríà, ibo ni ìjẹ́ àwọn free money tí wọ́n rí nídìí politics, ibo náà ti máa rí? Nǹkan tó dẹ̀ ń ṣe wọ́n ni pé, I'm sorry to say this, lack of knowledge ló ń ṣe wọ́n. Tí Yorùbá bá dá wà, mo fún Yorùbá ní 10 to 15 years, tá a bá ti ní structure with our blueprint, Yorùbá máa dàbí Dubai ni. You know why? Because Yoruba people are very progressive in nature. Ẹ gbàgbé pé a máa ń rojọ́, aníwà ẹ aníwà títí wa, kò sí culture tí ò ní titi wọn. Yoruba people, we are naturally sophisticated people, whether you like it or not. You don't have to go to school before you are smart. I like nǹkan tó dáa.
100%.
Then àwa Yorùbá máa tètè follow, a ní bẹ̀rù, a máa ń follow law. Tẹ́ bá notice ní natural, even my grandmother, tí grandma mi tó bá sọ pé kán jẹ́ ẹ̀mọ̀ àwọn arúgbó ẹ̀, tó bá sọ pé kán jẹ́, wọ́n ní rárá, wọ́n ní ẹ má gbàgbé pé doctor sọ pé kẹ́ ṣe kinní kan, wọ́n máa ní òkè ṣóyè yín. So àwa Yorùbá, a máa ń follow law. Àwọn bad egg àárín wa nìkan ni ò ṣe kíní. So mo mọ̀ pé ilẹ̀ Yorùbá máa da. Kí ló wá ń bà yín lẹ́rù àti dá wà? Nítorí kí ni?
Madam
Nítorí free money tẹ́ ẹ̀ rí ní Nàìjíríà. Who told you you cannot have more than that if Yorùbá, tí Yorùbá bá dá wà?
Madam Nikki.
So ẹ jọ̀ọ́, ẹ má bínú, fear tó ń ṣe most of these people tó sọ pé àwọn lè kúrò Nàìjíríà yẹn, especially these Igbo people tó bá ti sọ̀rọ̀ ẹ̀ kínní, wọ́n á ní una men. Nǹkan tó ṣe ni pé ọmọ táwọn ti bí, wọ́n á fẹ́ máa lo ọmọ, wọ́n á fẹ́ máa lo business. My dear, if if Biafra go today and Yoruba go today, your children will have dual citizenship.
Agenda ni. Agenda ni.
They will have the Yoruba citizenship. That is it. There's no way around it. Ẹ jẹ́ ká máa tọ́ra wa.
Agenda ni. Wọ́n mọ Wọ́n mọ ọmọ wa máa fẹ́ àwọn ọmọ wa, àwọn Yorùbá ni wọ́n mọ ọmọ ṣe. To buttress what you have said now, ṣe rí tí gbàtà bá gba Yorùbá nation yẹn tán, tí òǹkàlùkù bá wọn lọ gba citizenship ẹ̀, ẹni Yorùbá tó bá fi lè fẹ́ outsider, kò ní ever ní opportunity sí political space.
Táwa Gbogbo
Kò ní ever ní opportunity to political space.
Fact, bẹ́ẹ̀ni, àwa máa tẹ̀ ṣàwọn lóyìn lọ́dọ̀ títí wa. Bẹ́ẹ̀ni.
Kò ní ever Kò ní ever ní access to political space.
Mr Prince.
Ẹ kálẹ́ gbogbo lé o.
Bẹ́ẹ̀ni bàbá mi, ẹ jẹ́ ká fún Mr Prince láàyè. Máa fún yín 3 minutes.
Ẹ kálẹ́ gbogbo lé o.
Mr Prince, ẹ kalẹ̀.
Yes sir, yes ma. Àdẹ̀kú ojúmọ́. Ṣẹ́rí kan tí ẹ̀ ń sọ, kókó ọ̀rọ̀ ni, òótọ́ ọ̀rọ̀ dídọ̀ ẹ̀ lẹ́ ń sọ. Ṣùgbọ́n nǹkan kan tó yẹ ká mọ̀ ni pé Yorùbá Nation yìí, àkọ́kọ́ ti gbé dání tẹ́tẹ́lẹ̀ náà, tó yẹ gbogbo wa la support ẹ̀, tí o gbádẹ́ mọ̀ wípé àkíní yìí o, tó bá ṣẹlẹ̀ o, á jẹ́ best solution fún Nàìjíríà, á dẹ̀ tún jẹ́ beauty of that country, torí pé country yẹn tóbi ju kékeré nìkan máa control ẹ lọ. Ṣe get mi? Yorùbá dẹ̀ ilé tí Yorùbá dá dúró, àǹfààní gidi pọ̀ ńbẹ̀. Ṣe get mi? Ọjọ́ ọ̀la gidi ẹ̀ wà níbẹ̀. Ṣùgbọ́n I was disappointed nígbà tí pé àwọn tí à ń tẹ̀lé nípa Yorùbá Nation náà, tá a tún rí wọn tó yẹ pé APC náà ní gbogbo wọn tún join náà nǹkan sìn. But tó wá ṣe pé lóòótọ́ ní Yorùbá Nation fẹ́ dúró ni, ṣe gbọ́ mi báyìí, tí ọmọ Yorùbá wà lórí ààrẹ Nàìjíríà, tó yẹ pé òun ní number one citizen Nàìjíríà, ló yẹ kí Yorùbá dá dúró. Tí ò bá ti dá dúró nísìnyìí, tọmọ Ìgbò ọba Haúsá bá débẹ̀, Yorùbá Nation kan ò lè dá dúró mọ́ o. Òótọ́ ọ̀rọ̀ tó korò ní o. Ṣe rí nsìn tá a jọ jẹ́ Yorùbá, tá a jọ gbé ara wa ìgangan, ló yẹ ká jọ fight ẹ̀. Ṣe get mi? Ìjà rẹ̀ ti wà ńlẹ̀ kó tó di pé election 2023 dá dúró. Gbogbo àwọn Yorùbá wù yìí náà ni wọ́n ṣiṣẹ́ takuntakun nínú lórí ẹ̀. Ṣe get mi? Tó gbọ́ wá ń pariwo ọkọ̀ sọ́kàn òru kan la tún gbọ́ pé gbogbo ẹ̀ tún yí bìrì lódìdí ìgbé Yorùbá Nation APC. Ìbò làwọn báyàrá báyàrá já. Iyì tó dáa fún Yorùbá Nation ni pé ká dá dúró. Òun náà ni solution ìlú yẹn, ló jẹ́ kójú wa kára wa, ló lè jẹ́ kí gbogbo nǹkan tó jẹ́ ohun mèremère nílẹ̀ Yorùbá ká rí lójú ara wa, kó dẹ̀ tó gbogbo wa lọ́wọ́. Ṣe get mi? Ṣùgbọ́n I was so disappointed nígbà tí ó dé àárín méjì, tó wá di pé Yorùbá Nation Now là ń gbọ́ tẹ́lẹ̀, ó wá di Yorùbá Nation APC.
Ti gbọ́ Yorùbá Nation APC, ẹ máa sọ̀rọ̀ lọ sí ibi tẹ́ fẹ́ sọ̀rọ̀ lọ, ẹ má máa sọ̀rọ̀ àbòsí.
No, no, no. Ṣé ẹ rí i?
Téèyàn kò bá ṣe mọ́,
Bàbá, kò sí
Mr Prince,
ẹ̀yin ẹgbẹ́
àbòsí kankan.
tí nǹkan bá
níbi tẹ́ni ẹ
Kò lóòótọ́ yé yín.
ṣẹlẹ̀ omi máa ṣe máa sọ̀rọ̀
Ẹ̀yin ẹgbẹ́, ẹ̀yin náà ẹgbẹ́ jẹ́ kí wọ́n tẹ̀lé yín, ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀
Kò sẹ́ni tí kò yé.
Mr.
lọ.
Mr.
Ọlá, ẹ jẹ́ kán fulẹ̀.
Prince sọ.
Ẹ jẹ́ kán fulẹ̀.
Kò sí ẹni tí kò yé.
Mr. Ọlá, dìbọ̀nkà, ẹ kán fulẹ̀.
Ṣe ti gbọ́ ni? Kò sí ẹni tí kò yé. Tó wáyé pé Yorùbá Nation fẹ́ dá dúró báyìí báyìí, tá a jọ gbóde ara wa yìí, tó jẹ́ pé ọmọ Yorùbá náà ló wà lórí àlééfà náà, ni pé ká jọ jà fún Yorùbá Nation kó dá dúró. Tí ó bá rí pé àsìkò Yorùbá bá lọ tán, tọmọ Haúsá bá wà gbà á, tọmọ Yíbò bá wà gbà á, Yorùbá Nation wọn kan ò lè dá dúró mọ́ o. Òótọ́ ọ̀rọ̀ tó korò ni o. Ẹ ṣé púpọ̀.
Mr.
Okay, ẹ ṣé gan.
Prince, ẹ mọ̀ kan ni Mr. Nikki, please, let me just speak ẹ jọ̀ọ́ fún mi ní one.
Go ahead, please.
Ṣẹ́rí ọ̀rọ̀ tẹ́ sọ, gbogbo wa ló yé, ṣùgbọ́n ẹ mọ̀ kan ni ẹ ọmọ ní tẹ ẹ báwo lọ àìsàn owó lẹ̀ ṣe téèyàn kan bá stop pé òun ò ṣe Yorùbá, èèyàn kankan ló ń jẹ́ Yorùbá Nation, gbogbo wa ní Yorùbá Nation. Téèyàn kan bá stop pé òun ò ṣe mọ́, ṣe yẹ yìí, ẹ̀yin náà lè gbé níbi tẹ́ni yẹn dúró sí náà. So ọmọ yẹn kan máa blame pé ká máa sọ kéèyàn kan sọ Yorùbá ìbọ̀lẹ̀, èmi ò tẹ̀gbọ́ Yorùbá Nation APC rí, ṣe yẹ yìí, ṣe yẹ ẹ lè ti sọ lórí ètò yìí, a ti sọ lórí ètò yìí.
Ẹ jẹ́ Yorùbá tèmi o. Nǹkan tèmi sọ fún yín ni pé ṣé rí i pé àwọn kan lọ sí APC yẹn ò kàn èmi púpọ̀ sẹ̀. Àní pé kan tó jẹ́ pàtàkì ńbẹ̀ ni pé Tinubu, Yorùbá la kà kún, ló jẹ́ ara wa tó gbé dára wa ń sìn. Tó wá pé Yorùbá Nation jẹ́ real, tó jẹ́ legit, báyìí ló yẹ kí Yorùbá Nation dá dúró.
Kí lẹ mí bẹ̀ pé legit? Kí lẹ mí bẹ̀ pé ó jẹ́ legit?
Kì í ṣe ìgbà míì Tó wá ṣe pé lóòótọ́ ni àwọn èèyàn ti náwó sí kinní tó pọ̀ náà, àwa náà ti fẹ̀mí ara wa lélẹ̀ tá a ṣe rally.
Ẹ tẹ́yìn tó bá ṣe ń push, tẹ́yìn bá ṣe ń push láyé ara títí yín náà, tẹ́mi náà push.
Ẹ jọ ṣé mo ẹ jọ ṣẹlẹ̀ fún mi one minute, Mr.
I mean, kí lẹ mí bẹ̀ pé
Prince. Mr. Prince, Mr. Prince.
Mo gbọ́ ní o, whatever.
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ, it might be coming from a place of òun ka yín lára, so I'm not gonna judge you. But ṣe rí, Mr. Prince, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Nígbà táwọn British tí wọ́n kúrò ní Britain, tó kúrò nílùú wọn, tí wọ́n wá kákàkiri, ẹ jẹ́ ká tẹ̀ sọ ọ̀rọ̀ ti Yorùbá wa, tí wọ́n kọ́ wa ní èdè wọn, ṣe fi pé èdè náà fi ṣe?
Ṣe
Ẹ́ bàbá mi, kí lẹ sọ?
Èdè kọ́, kì í ṣe èdè. Ṣùgbọ́n opportunity táwa ní nísìn ni pé àwa là ń ṣe ààrẹ lọ́wọ́lọ́wọ́.
Títí tó fi ẹni ẹni sùúrù o, ẹni sùúrù. Ẹ Mr. Oh, Prince, mo fẹ́ bèrè ó ní nǹkan kan tí mo fẹ́ try láti sọ, Prince.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Prince, Prince.
Ẹ hold on. Ṣe rí àwọn òyìnbó, nǹkan tí a lot of àwọn èèyàn wa ò ní, wọn ò ní sùúrù, wọn ò ní patience, then wọn kì í lè forí ti nǹkan because ẹnu wọn, wọn kì í lè focus on a goal. Àìmọ́ máa ní focus, ó wà lára downside àwa dúdú. Tó máa sọ pé kíní a fẹ́ ṣe é, ẹ fún wọn ní 2 or 3 months, ẹnu wọn ti bẹ̀rẹ̀ sí, wọ́n ti ń sọ nǹkan míì, wọ́n ti lọ party, wọ́n ti rojú ara wọn ti ṣe kíní.
Yes, sister.
Ṣe rí àwọn òyìnbó tí wọ́n ti gbogbo ń pariwo ẹ, àwọn bàbá wa wọ́n gbèdè lẹ́nu wọn, do you think it's a day tí wọ́n fi wá tó fi wọ̀ wá lára ni?
It's not a day.
Fine, Ẹni sùúrù, it's not a day, right?
Ah, God.
Títí tó fi colonize wa, tó fi fún wa ní èdè wọn, tí wọ́n gbé religion wọn lé wa lọ́wọ́ is not a day.
You understand.
It took them time. It took them time to really ẹ mọ̀ pé kò ó yàtọ̀ kí kò déédéé wá sílùú yín, mi ò gbọ́ ibi ẹ sọ pé my name is, mi ò gbọ́, but it took them time to study us, to teach us their language.
Nàìjíríà ló gbọ́ àjọ wà.
Fine. Ẹni sùúrù. Ṣe rí Yorùbá Nation agitation yìí, mo mọ̀ pé èmi báyìí, èmi lè má jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀.
Ah.
Tẹ́ bá lọ sórí page wọn tó ń follow mi, mo máa ń post anything Nàìjíríà kìí ẹni sọ, èmi máa ń post, kì í ṣe gbogbo la lè ṣe show, but mo máa ń support àwọn màmá wa yìí. Ó ti pẹ́ mo ti máa ń follow wọn. Ṣe rí, my brother, àìmá ní sùúrù yẹn, òun ló ń ṣe yín tẹ́ fi ń bì pé ẹ kéde kan, àwọn kan ti lọ, táwọn kan bá ṣe ń lọ náà, àwọn kan ṣe mọ́ máa dé.
Ó dáa.
Àwọn Fúlàní gan tí wọ́n jẹ́ ẹjọ́ ẹni sùúrù, Mr Prince.
Ó dáa, mo gbọ́ yín, mo gbọ́ yín yé. Ìgbà wo ni ká ní sùúrù dà?
Ọ̀rọ̀ kan màá sọ nísìnyí.
Àwọn Fúlàní, Prince, àwọn Fúlàní tí wọ́n jẹ́ enemy Yorùbá lẹ́ni.
Prince, ẹ gbọ́ mi o.
Did you think it took them Did you know it took them decades?
Ibi tẹ́ ẹ̀ mọ́rọ̀ lọ yé mi o.
Nísìnyí báyìí, gbogbo àti ń pariwo àti wá rí ibi tí wọ́n fẹ́ gbà yọ sí wa. Bí generation kan ṣe ń kú ni wọ́n ṣe ń gbé kinní yẹn sí ọwọ́ generation mi pé kinní ìṣe àlàfẹ́ gba Nàìjíríà yìí. Yorùbá ó ní
Níkì, ẹ jọ̀ọ́.
Opportunity ni fún wa tá a fẹ́ dá dúró sẹ́ẹ̀.
láti a ní láti cultivate.
Opportunity ni fún wa.
Níkì, ẹ jọ̀ọ́.
Prince, a sì máa dá dúró and we don't
Níkì, ẹ jọ̀ọ́. Prince, Prince, Ọmọ Yorùbá ní gbogbo wa.
Prince, Prince, ẹ jẹ́ kó ẹni yẹn
Ibi tẹ́ ẹ̀ mọ́rọ̀ lọ, ọ̀rọ̀ bàbá wa Sunday Igboho lẹ̀ mọ́rọ̀ lọ.
Ẹ jọ calculator, ẹ mute, ẹ mute, ẹ mute, má pè yín.
Ṣé ẹ̀ ń gbọ́, Prince? Ọ̀rọ̀ bàbá wa Sunday Igboho lẹ̀ mọ́rọ̀ lọ. Ẹ jẹ́ kí wàá sọ òótọ́ kan fún yín. Yín tó ṣẹlẹ̀ sí Sunday Igboho, kẹ́nìkan gbàdúrà kó ṣẹlẹ̀ sóhun náà. So tẹ́lẹ̀ náà wá sì wà pé kó ṣẹlẹ̀ sóhun náà, no problem.
Fún yín ẹ̀yin
So Mr
Ààrẹ o.
mélòó ìgbà tí wọ́n fẹ́ lọ
Prince, wípé
Sunday Igboho kọ́ ni ààrẹ tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà lèmi sọ o.
kọ́ mọ́lẹ̀, ẹ̀yin mélòó lè jáde ńgbà yẹn?
Nítorí
Àní
Ibi táwọn sọ̀rọ̀ lọ
pé èèyàn kan
opportunity
nìyẹn náà.
Ibi tẹ́ ẹ̀ sọ̀rọ̀ lọ nìyẹn.
Yorùbá lájọ wà yìí.
APC ibi tó sọ̀rọ̀ lọ yẹn mẹ́ ọmọ Yorùbá ní gbogbo wa náà.
Tó bá ṣe pé Yorùbá fẹ́ dá dúró, ìsìn nísìn ló yẹ kóun wá dé òkè.
Ok, mi
Nígbà ìpá wa náà lè olórí Nàìjíríà nísìnyìí, kì í ṣègbà tọmọ Yíbò bá wà ń bẹ̀ tàbí tọmọ Haúsá bá wà ń bẹ̀ tàbí Fúlàní bá wà ń bẹ̀
Ẹ ọ̀rọ̀ yín yé wa
Ó yé wa, Prince,
la tó
wípé tọmọ Yorùbá
ó yé wa, ṣùgbọ́n Tinubu ò bá wa ṣe Yorùbá nation.
máa pariwo Yorùbá nation. Ìsìn ló yẹ kóun wá lọ sókè jù.
Tẹ̀mí sọ pé Yorùbá Nation APC.
Ṣé Ẹ̀hẹ́n.
Kí ló jẹ́ Yorùbá Nation APC?
Bá a ṣe náà.
Tinubu ṣe Yorùbá nation ni.
Ọ̀rọ̀ àbòsí nìyẹn.
Ọ̀rọ̀ àbòsí nìyẹn náà.
Ẹ̀hẹ́n, wọ́n ní Yorùbá APC tẹ́ ẹ sọ, ọ̀rọ̀ àbòsí nìyẹn. Ẹ lọ sí ẹ lọ go straight to
No, ọ̀rọ̀ pé Nǹkan tó ṣẹlẹ̀ nígboro ń sìn.
Ẹ jọ ọ̀rọ̀ Ondo lẹ́nu ẹ sọ lẹ́ẹ̀kejì.
Nígbà tí Buhari wà níbẹ̀, Ẹ gbọ́ mi, nígbà tí Buhari wà níbẹ̀, gbogbo àlà ń pariwo Yorùbá Nation now. Ṣé ń gbọ́ Yorùbá mi? Àtìgbà tí Tinubu ti débẹ̀ ń sìn, bóyá ti gbọ́ Yorùbá Nation now mọ́. Ìgbà táwọn ọmọ pípé ilé ìta lè jọ
Àwọn èèyàn
My brother.
sọ̀rọ̀ sókè tó wọ́n lè sọ̀rọ̀ tó dé.
Prince o, Prince o, Prince, ṣé ń gbọ́, Prince?
Oh.
Prince, ṣé ń gbọ́? Tó bá jẹ́ pé ẹ̀yin ni Sunday Igboho, kí lẹ máa ṣe?
Àwọn ẹ̀jẹ̀ ìgbàdúrà kó ṣẹlẹ̀ sí yín.
Mi ò blame Sunday Igboho tó ṣe náà, mi ò blame ẹ̀ rárá rárá.
Tó bá jẹ́ pé ẹ̀yin ni Sunday Igboho, kí lẹ máa ṣe?
Sunday Igboho kọ́ ni ààrẹ Sunday Igboho kọ́ lè ní rí fà sí àní ààrẹ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́
Nǹkan tẹ́ sọ yẹn tẹ́ ń rí fẹ́ sí nìyẹn náà.
Ṣé ààrẹ Nàìjíríà, ṣé Tinubu jẹ́ ó ṣe Yorùbá Nation ni?
Nígbà tí ó ṣe Yorùbá Nation,
Àbí?
Ṣé rí pé ó wà obvious, gbogbo àtàwọn bíbá àmọ́ bí tẹ́ ẹ sọ̀rọ̀ lọ.
wáyé tá a fi wá gbóhùn wá sókè ń sìn wáyé tá a fi máa sọ ń sìn pé Yorùbá Nation la fẹ́ ń sìn. Nǹkan tẹ́mi sọ fún yín nìyẹn.
Prince, Prince, at the end of the day, whether èèyàn kan join APC, whether èèyàn kan join DCC, at the end of the day, you're a Yoruba man, you can use your voice to stand up.
I'm not talking about anybody. Anybody lè ṣe nǹkan tó bá fẹ́.
Ẹ jọ Mr.
Ẹ gbọ́ tèmi náà, ẹ gbọ́ mi dáadáa.
Calculator, ẹ gbóhùn sókè.
Ẹ ló mà ẹ gbọ́ kan tí mo mí, nǹkan tí mo arrive sí ṣe Sunday Igboho lè ní arrive sí sí.
Ẹ jọ̀ọ́. Ooo, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá.
Ṣe Nǹkan tèmi sọ ni pé ẹ jẹ́ ká gbé ohùn Yorùbá sókè, Yorùbá Nation sókè ní ìsinyìí, nígbà tí ọmọ wa wà lórí àlééfà, dájú pé ńgbà táwùsá bá wà
Calculator, calculator, ẹ jẹ́ ká pẹ̀lú mi, ẹ jọ̀ọ́. Prince, Ẹ ó ti yé mi, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá.
níbẹ̀, tí Ìgbò bá wà níbẹ̀ lọ.
Ó ti yé mi, Prince. Ẹ calculator, ẹ jọ̀ọ́, ẹ gbóhùn sókè, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, àwọn Àmọ̀tẹ́kùn Ondo State, olórí burúkú ni wọ́n.
Calculator, I'm gonna give you 3 minutes. Ẹ jọ̀ọ́, ṣe lè hold on.
Tó máa ń kó àwọn tó máa fi mú Fúlàní tó máa ń fún gọ́ọ̀mẹ̀ntì, olórí burúkú ni wọ́n. Àwọn olórí Àmọ̀tẹ́kùn Ondo State ló ń pa àwọn ará Ondo State. Àwọn gangan ló pa wọ́n.
Ẹ Prince, ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jẹ́ kí Mr.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Calculator, ẹ gbóhùn sókè.
Aha, ok, ẹ kú ètò látàárọ̀. Mo rí energy everybody. Mo ti wà pẹ̀lú yín for long, so mo rí energy everybody. Mo rántí ìgbà tí mo wà ní primary school, títà wa kọ́, ó kọ́ wa ní mathematics kan. Ó ní d is equal to 10. Ẹ̀ ó wá ní kí la lè rò pọ̀ láti 1 dé 9 tó máa fún wa ní 10. Àmú 1 plus 9, ó fún wa ní 10. Àmú 2 plus 8, ó fún wa ní 10. Àmú 3 plus 7, ó fún wa ní 10. Àmú 4 plus 6, ó fún wa ní 10. Àmú 5 plus 5, ó fún wa ní 10. Àmú 4 plus 6, ó fún wa ní 10. Àtúmú two plus, I mean, 3 plus 7, ó fún wa ní 10. Àtúmú 2 plus 8, ó fún wa ní 10. Àtúmú àmú 1 plus 9 again, ó tún fún wa ní 10. That is to say, d is equal to division. Tẹ́rí gbogbo nǹkan tá à ń sọ látàárọ̀, ẹ̀ kò sí ẹyọ kan tó jẹ́ answer ju division lọ. Division la nídìí Nàìjíríà kí Yorùbá kó dá dúró. Ògo táwa ti tètè ní nation ti tètè ní nation wa yẹn ló bí Cocoa House, nation wa yẹn ló bí Fasola Farm, nation wa yẹn ló bí ká máa respect ọ̀rẹ́ níwẹ̀, ká máa pè á ní ọmọ West, ọmọ West. Nǹkan mo rántí màmá mi nígbà máa lọ sí any part of north tí wọ́n bá ti àwọn ará West, àwọn ará West, ó dájú àtẹ́gbẹ́ kára ọdún òyìnbó kó wálé ni. So gbogbo nǹkan tí nation wa bí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yẹn, à ń gbóòórùn rẹ̀, a mọ̀ bó ṣe, a mọ àǹfààní tó ṣe wá. Oúnjẹ ló bí, òun ló bí western education jẹ́ ká educate more than anything. Ẹ wò ó lé ní how many states gbogbo ló jẹ́ kọ́ Yorùbá? Just only about six states. Ẹ wá wò ní gbogbo àgbáyé, the whole globe, ẹ sọ bìkan tán ti mọ Yorùbá, ẹ sọ bìkan tí Yorùbá ò popular ni. Ẹ sọ ògo Nàìjíríà lẹ́nìí, ògo Áfíríkà lẹ́nìí, dájú sẹ́ni Yorùbá ni. So because of it, àti taste ẹ̀ tẹ́lẹ̀, ó dàbí ẹja tá a ti jẹ irú ẹ̀ ni a fẹ́ jẹ orí ẹ̀. Orí ẹ̀ gangan là ń béèrè, which is division. Kọ́ fún one division, that is only thing that I need. That's number one. Number two ni pé àwọn tó ń béèrè fún regional, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà sensitive enough, ká dẹ̀ ṣọ́ra, because situation Nigeria, only experience tá a ti ní in the time past, development àwọn bàbá wa fi sílẹ̀ láyé western, òun ló cause migrate jẹ́ pé yes, ilẹ̀ Yorùbá di ìlú òyìnbó mọ́ Nàìjíríà lọ́wọ́. Tá a bá tún wá padà tó wá gba federalism, tá a tún gbà tí ilẹ̀ Yorùbá bá tún bẹ̀rẹ̀ sí develop, more migration is coming to our land, so that ẹ má jẹ́ ká mix ẹ̀ papọ̀, ká má get it twisted. What we want is division. They should give us that division. We should govern ourselves. That is it. Then irú ọ̀rọ̀ tó yẹ ẹni tó wá bíbẹ̀ láti tó ń sọ nípa pé Yorùbá Nation APC, ah ah, we are 60 million. Tẹ́nìkan bá gbé tó gbé déjìká, kí ló ṣe ẹni tó ń pèrè ní Yorùbá tó ò lè gbé láti èjìká kó gbé sórí? Níbo ni máìlì mélòó, kí ni mẹ́sàn-án tó wà láàrin èjìká sórí? Ẹnìkan ti gbé láti ilẹ̀, ó gbé déjìká. Ẹni tó bọ́ síta gbangba tó declare, tó gba ayé náà pé yes, Yorùbá interest wọn in the future to come òun Yorùbá Nation, sẹ́yìn ò tí ì make announcement tó ni? Ẹ̀yin tó wá make announcement bẹ́ẹ̀ wá wà ní comfort zone yín, ẹ wá ń ṣe ẹ̀lò, ó yẹ kẹ́ block ọ̀nà ẹ̀lò, ó yẹ kẹ́ yọ flag ẹ̀lò, ó yẹ kẹ́ wó station ẹ̀lò, ó yẹ kẹ́ lé àwọn àmì pa ẹ̀ inú yàrá yín dẹ̀ lẹ́ ti ń sọ èyí dẹ̀ wà lábẹ́yàwó yín, ẹ̀ ń kó bá sùn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. You call yourself a Yorùbá, ẹnìkan ti gbé dé jìkà, ẹ gbé láti èjìká yẹn, ẹ gbé sórí, ká mọ̀ pé yes, èyí náà ṣe ń bẹ orúkọ yín kò wọnú ìwé ìtàn, because kò sí ibi tẹ́ fẹ́ sọ̀rọ̀ Yorùbá lọ́sìn, ẹ̀ ń sọ̀rọ̀ lọ́sọ̀rọ̀ Sunday, because orúkọ tiẹ̀ ti wọnú ìwé ìtàn, ibo ni orúkọ tí wà, ẹ jẹ́ kó náà join wa. So that's the only thing.
Mr. Calculator, Ẹ ṣé gan, mo ń pàtẹ́wọ́ fún yín.
Thank you, Mr. Calculator. That's a nice submission.
God bless you. Ẹ nail ẹ.
Thank you.
Ẹ nail ẹ. Ẹ ṣé gan, bàbá wa. Ẹ ṣé gan.
That's it.
Ah, ẹ jọ Mr. Ẹ pàtẹ, ẹ ṣé gan. You nailed it. Thank you. Separation is the best way forward. Mr. Adeyinka, ẹ jọ̀ọ́, ẹ gbóhùn sókè. 3 minutes, please.
Ẹ ṣé mà. Ẹ jọ, ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ, ṣe rí bàbá tí wọ́n sọ̀rọ̀ bíi ìṣẹ́jú 15 sẹ́yìn tí wọ́n ń pè ní provost yẹn, ṣé ń gbọ́ mà?
Yes.
Kò síbì kankan tán lọ lórí platform tí wọ́n ti kí ń sọ̀rọ̀ against Yorùbá.
Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín.
Kò sí. Mi ì mọ̀ tí Yorùbá gbà lọ́wọ́ wọn, mi ì dẹ̀ believe pé Yorùbá ni wọ́n. Kò sí ibì kankan tí mo ti rí wọn lórí platform tí wọn kì í sọ̀rọ̀ ọ̀rọ̀ tó máa against Ẹ tán ṣe tó wà níbi tí kí náà pé calculator wà tó wà níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa ń pera wọn ní.
Ṣé bàbá tán ṣe fídíò kan ṣojú wọn, àbí? Ṣé tí background wọ́n ṣe fídíò, àbí?
Ẹ̀hẹ̀n.
Ok, ẹ go ahead.
So ṣé tí a bá ń sọ̀rọ̀ Yorùbá, ǹjọ́ yẹ kí Igbo wà ní midst wa mà, ẹ jọ̀ọ́?
Provost Provost.
Ṣe mọ̀ bẹ́ẹ̀ lè ṣe mọ̀ pé Igbo ni wọ́n?
Kò yẹ. Ah, no, àwọn tẹ̀ wá, àmì rí Ibo bí báyìí, èmi rí Ibo báyìí.
True talk tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí sí Igbo.
Cyberspace la wà, so kò sí nǹkan tí kò lè ṣẹlẹ̀.
No, ẹ lè lọ sórí àwọn platform kan tó ti ń sọ̀rọ̀ nípa development ìlú wọn.
Ẹ̀hẹ̀, torí fi wọ́n lẹ̀. Ẹni tó lòun máa da ọ̀tá pìàpìà sínú oúnjẹ fún Yorùbá àti Benin, ó máa ń wà lórí platform wọn every time, every time ní True Talk yìí.
Kẹ́ ẹ máa rí any other. No.
Ṣó tẹ́ ẹ bá ń gbàbọ̀dè, ẹ kàn máa sọ pé orí cyberspace làwọn tá a bá wà lórí cyberspace, ní tá a bá pè ní nǹkan, wọn ò lè tolerate wa nínú platform wọn.
Exactly.
Bàbá wa, kí lẹ fi pé way forward ní ní àárín Yorùbá, ní àárín Igbo àti Fúlàní?
So fún díẹ̀ eléyìí, ẹ drop True Talk.
Gbogbo alákùn mọ̀ pé àwọn méjì ní agenda. Àwọn òun lè fi pé ó dangerous fún ilẹ̀ Yorùbá?
Àwọn méjèèjì náà àwọn méjèèjì náà jẹ́ cancer nínú ní tèmi o, torí ẹni tó ń ta fake oògùn ayédèrú tó ń pààyàn díẹ̀díẹ̀ àtẹni tó gbébọn dání tó ń pààyàn lẹ́ẹ̀kan náà, ọ̀run lọ̀run ń jẹ́, ikú ni ikú ń jẹ́ o.
So ẹ ṣì fi pé bí a ká máa ká keep eyes on Igbo ju ká protect ìlú wa against the jihadist.
Both ni ah.
Bẹ́ẹ̀ni.
Both ni o, méjèèjì ni o.
Kí lẹ fi pé way forward báyìí, bàbá wa?
Àwọn tẹ́mi wò way forward ni wípé lágbára Ọlọ́run, kọ́ ló ń jẹ́ kí ọmọ olódò dẹ kó wọlé lẹ́lẹ́kejì, lágbára Ọlọ́run, lágbára àwọn tó ní ilé ayé. Ìgbà tọdún 4 yẹn ó bá fi parí, oníkálukú mọ̀ tí tó máa já sí, torí tó náà kì í ṣe pé òun náà lágbára láti ṣe nǹkan bọ̀ tí tó bá jẹ́ pé bí ó ṣe jẹ́, tó bá jẹ́ pé bí ọdún 8 ló máa lò lẹ́ẹ̀kan náà ni, tí ò sí pé èèyàn máa ṣe lẹ́ẹ̀kejì, á lè ṣe tó wù bọ̀, ká máa wo ohun tó máa ṣẹlẹ̀ lẹ́lẹ́kejì lágbára Ọlọ́run.
Wọ́n ti pa wọ́n tán. My God.
Òun kálukú máa
Ẹlẹ́ẹ̀kejì yẹn máa le díẹ̀, ẹlẹ́ẹ̀kejì yẹn máa le díẹ̀ o, torí pé ìkọ̀kọ̀ ló máa gbé ìkọ̀kọ̀ ló máa tọ́ka sí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa ké fún wọn lóòdó State àwọn Àmọ̀tẹ́kùn.
Yorùbá wuyè mi ti ẹ̀ ẹ̀yin sọ
Ẹ má wàá rí àwọn Fúlàní mọ́ tó ń bá ìlú nìyẹn.
Òun kálukú máa kẹ́kọ̀ọ́ ìbànújẹ́.
Ẹni sùúrù, wọ́n ṣe opinion wọn ní ẹni sùúrù.
Ọmọ olódò ṣe fún wa níbi ẹ fi wọlé kejì.
Kí ló dé tó báyìí? Ah, ah. Ṣé bí nínú democracy la wà, àbí ṣé òun kọ́ ló kò lè ní opinion tiẹ̀ mọ́ ni?
Bẹ́ẹ̀ni, everybody ló tiẹ̀ ní access àti
Platform ọmọ bàbá Tinubu tiẹ̀ lọ wà.
Ẹ ẹ má nìkan pa wá tán, ẹ fi opinion yẹn lẹ̀, wọ́n á pa wá tán o, ẹ fi opinion yẹn lẹ̀.
Ṣé tí Fúlàní bá wà débẹ̀
Ẹ̀yin tá à ń sọ lélẹ̀.
Owó wa ló lọ fi ṣe party níjẹta. Owó wa ní Yorùbá owó Nàìjíríà lọ fi ṣe party níjẹta, Yorùbá wuyì àti bàbá ẹ̀.
Tí Fúlàní bá Ṣé tí Fúlàní bá wọ ọbẹ̀ àbí tí Ìgbò bá wọ ọbẹ̀ ni wọ́n ní pààyàn tán?
So Mr. Ọláọmọ, Mr. Ọláọmọ, tó bá yẹ pé second tenure yẹn ló need àti divide wa ńkọ́?
Ẹ àbí
Kó ṣe nísìnyí, kó ṣe nísìnyí yìí.
Tó bá yẹ pé second term yẹn divide wa ńkọ́?
Tí wọ́n bá ṣe ní ìsìn kò ní wọlé. Tó bá ṣe ní ìsìn kò ní wọlé.
Future is now.
Bàbá,
Future is now.
Tó bá ṣe ní ìsìn kò ní wọlé.
government ò dàbí ṣe ń gbọ́ ẹ, ó ti yé yín, tó bá ṣe ń sìn kò ní wọlé.
Mr. Ọláọmọ, Tinubu ò tí ì fún mi lówó o.
Kò ní wọlé.
But it might be pé second term
Owó wa kọ́lẹ̀ lọ́ fi ṣe ìyàwó ni.
Ẹ sọ pé owó yìí mo fi ṣe party níjẹta.
Àmọ́ yìí, àmọ́ gbogbo yìí ṣe yẹ ẹ̀yọ́ ọmọ Tinubu.
Mr.
Àtàkà lásán ni yín.
Chris, Mr. Chris,
Àtàkà lásán ni yín.
Ẹ má wọ Tinubu
Ẹ jẹ́ ká ẹ jẹ́ ká lo
ṣe ní ìsìn kò ní wọlé.
màá wá gba owó yẹn, ojú yá wá já.
íńtánẹ́ẹ̀tì náà. Kò tí ì yé yín.
Mr. Chris, tó bá
Àní kó tiẹ̀ ṣe
Tẹ bá
ṣe ní ìsìn kò ní wọlé.
nísìn, ẹ jẹ́ kó ṣe nísìn, kó má
attack, ẹ máa attack pẹ̀lú
Kò ní wọlé.
wọlé, àní kó pín lù ú, kó má wọlé, àní kó pín lù ú, kó
Ẹ jọ̀ọ́, ẹ ṣé gan time yín.
Kò
pín lù ú nísìn.
Mr.
easy bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn.
Tèmítọ́pẹ́, ẹ jẹ́ ká fẹ́ lómi láàyè àti sọ̀rọ̀ sà.
Ó easy àkópin.
Kò easy, báwo lè ṣe fi kò easy? Báwo lè ṣe fi kò easy?
Ẹ jọ, ẹ jẹ́ ké fún wọn lóńdó State náà, bó ṣe ń pa wọn lóńdó State lẹ́kìtì kò dùn mẹ́mi nínú àwọn Àmọ̀tẹ́kùn tó má ti mú àwọn
Politics ò dàbí household náà. Politics ò kì í ṣagbolé.
Ẹ má sọ pé kò easy o, ẹ má sọ pé kò easy o.
Fúlàní ká máa pa wọ́n.
Tó bá ń jẹ́ Buhari fẹ́ pín Nàìjíríà gbà tí wọ́n ń ṣe Nàìjíríà ni, Buhari á pín Nàìjíríà, kò dẹ̀ sí kan tó máa ṣẹlẹ̀.
Ẹ má sọ pé kò easy o. Báwo la ṣe máa bẹ̀rù? Fúlàní lè ṣẹ́ ní àwọn nílẹ̀ Nàìjíríà.
Á dáa fún jàre.
Ẹ jẹ́ Buhari fẹ́ pín Nàìjíríà, bá pín Nàìjíríà, kò dẹ̀ sí kọ́ta máa ṣe.
Á dáa fún jàre.
Kò yẹ káwa Yorùbá náà wá rẹ̀ gẹ̀dẹ̀ because nǹkan tí Fúlàní ń hù ló ń ṣe.
Kí ni kí ni kò yìí sí kílẹ̀ sọ lẹ́nu? Ẹ jọ Ondo State, Èkìtì, ẹ wá lè kọ́ wá wò wọ́n ràn àwọn Fúlàní, àwọn Àmọ̀tẹ́kùn wọn kọ́ máa hand over wọn fún
So
Wọ́n pa wá ní Kwara.
gọ́ọ̀mẹ̀ntì mọ́.
Ẹ̀ sọ̀rọ̀, wọ́n ti dóńdó àtẹ̀kìtì nísẹ̀ ń pariwo.
Ní Kwara. Ẹ mi ẹ sọmọ Yorùbá lè mi, ọmọ Yorùbá lè mi, kò yé.
Mo ń ṣàwàdà ni, mo ń ṣàwàdà ni.
Àwọn olórí Olórí Àmọ̀tẹ́kùn yẹn, olórí burúkú ni. Sórí orí ibi tí wọ́n ti máa hand over terrorist sílẹ̀ fún gọ́ọ̀mẹ̀ntì ní ṣé ẹ̀ kí wọ́n news ni ẹni báwo bó ṣe mọ̀ ẹ̀ kí wọ́n
Báwo lẹ̀yin ṣe
Ibi tí wọ́n ti ní láti ibi tí wọ́n ti ní láti ibi tí wọ́n ti ní láti sọ̀rọ̀ fáwọn Àmọ̀tẹ́kùn yẹn nìyẹn.
news ní máa hand over fún gọ́ọ̀mẹ̀ntì. Wọ́n wá wọ́n wá padà síbẹ̀, wọ́n lọ bá pa àwọn èèyàn wa, wọ́n padà sí wọ́n lọ máa
Anybody tẹ bá ti mú
Kò yẹ kó máa hand over wọn.
pa wọ́n.
anybody tẹ bá ti anybody tẹ bá ti mú, kẹ́ kọ́kọ́ yìnbọn fún lẹ́sẹ̀ náà. Ẹ yìnbọn fún lórí
Wọ́n ti mú mẹ́ta, wọ́n mú mẹ́ta lẹ́ni nísẹ̀yìn.
Àbíkẹ́ ẹ̀nà ọ̀rọ̀gùn.
Nínú àwọn márùn-ún, wọ́n mú mẹ́ta nísẹ̀yìn, wọ́n mú mẹ́ta nísẹ̀yìn, wọ́n ti kó wọn lé
Àbíkẹ́ ẹ̀nà ọ̀rọ̀gùn.
But Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
àmì lọ́wọ́.
You see nonsense.
Ibi tí gbogbo yín ò wò ní pé, ṣé ń gbọ́, ẹ mọ̀ pé Sharia law tó wà nù constitution yẹn, ó sì ń fún àwọn people ní a little backing.
Bákì wo?
Ó ti yẹ yín, ó ló ń cripple wa.
Ẹ̀yin recognize ẹ̀?
Bàbá, nǹkan tó ń cripple wa gangan gan nìyẹn.
Ṣé ẹ̀yin Ṣé ẹ̀yin gangan recognize Sharia law?
Nǹkan tó ń cripple wa nìyẹn.
Ṣé ẹ̀yin gangan recognize Sharia law?
Recognize or not, ṣé ń gbọ́ bàbá? Ṣe ẹ recognize or not?
Ogun ogun là ń sọ. Ẹ̀sà ẹ̀sà, ogun wà ogun wà Nàìjíríà.
Ó ní mò ń sọ fún yín sẹ́ẹ̀.
Ogun là ń jà, ká pa wọ́n, ká pa everybody, ká má kàn fún gọ́ọ̀mẹ̀ntì mọ́ ṣe ẹ́ wọ́n mọ̀ pé Yorùbá Yorùbá ti jí.
Ẹ ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí True Talk fẹ́ sọ. Ẹ ká listen sí True Talk.
Wọ́n ti Ibo ní True Talk, ẹ jábọ́, ẹ jábọ́, kò lè bá wa dá sọ̀rọ̀ lẹ́wà.
Ah, ah, ah. You say come jam me for ah, na so na dey do for here.
No, if you are here to defend your Biafra, fine, kò sí problem.
Everybody don. Yeah, you know one thing. I'm here to defend Igbo now. I'm an Igbo man now. Why I not go defend my?
So as an Igbo man, Mr. True Talk, but let's just go straight to the point.
Yeah.
So the situation going on in Nigeria right now with the high insecurity in Yoruba land and even so in your land, like one of your please, can somebody mute?
Okay.
Is that you? So okay, is that your background is very noisy.
Go ahead. Go ahead. I can hear you. Yeah, but I can hear you.
Okay, so my point is, what do you think is the way forward? Because some of your people want to leave Nigeria, and I, as a Yoruba woman, I have no problem with that. I think you guys have the right to have your Biafra country. However, moving forward with all this insecurity going on and the rift between Yoruba and Igbo and other tribes, what do you think is the best way forward for everyone involved?
True Talk, lower your background abeg.
Both Igbo, both Yoruba, and every other person in Nigeria. What do you think is the best way forward now?
First of all, can you hear me?
Yeah, we can hear you.
Okay. So first of all, I will be honest to you. The reason why Nigeria is not progressing, we are not the same race. Everybody should understand that. We are not the same race. And
Àtẹ́wọ́, àtẹ́wọ́, àtẹ́wọ́.
it will be difficult for us to progress together because we are not the same race. Try to force us together, it can never work.
Fact.
It will not work because the way your own mentality is different from my own mentality. I've been in this platform now more than maybe going to 2 hours. I listen to everything. If you see me, I don't blame anybody. I have properties in Lagos, businesses in Lagos, not even one. So if they say Igbo should go tomorrow, everybody should go there. Then I will apply for document if I want to still be in Lagos. Follow their rule of law, apply for their document. If they approve me, fine. If they don't approve me, it's left for me to sell my property and get out. But we cannot progress like this. We are not the same race.
Fact.
Let's stop forcing it. So now, my issue is this. Tinubu said he does not believe in one Nigeria. And instead of him to discontinue Mazi Nnamdi Kanu case, he let them sentence a man who is agitating for his people to go. When Tinubu have it in his mind to make sure Nigeria want to divide, why are you sentencing the man? Igbo is ready to go tomorrow. We are ready to go tomorrow. Me, I've lived all my life around the Yoruba people. I know them very well. I enjoy them. We have a great relationship. But even if I have, I live in abroad for going to 2 decades right now. So the way I apply for document, I will still apply for document to if I want to stay in Yoruba land.
But you have to honor their law, respect their law, follow up with their immigration system that they will put in place in future. Then if they don't want you, that's it. Everybody have resources. We should stop looking at those resources. First of all, land. Land is wet. When certain individual take up, take your land from you, he has taken your future. Through this land.